Èèyàn bú ní a bá pé èèyàn bú ti bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Yorùbá ni. Ìyà tí ń jẹ wá ní Ìjẹ̀bú ní ń jẹ wá ní Kánò o.
وصابروا.
Ibì kankan ọ̀rọ̀rùn o, ẹ̀yin ra epo lọ́dọ̀ yín bíbà yìí ní six point kìíní kan. Àwa ra tiwa lọ́hùn ní 800. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó kù ní ẹjẹ́ á ní challenges kan kò sí o.
أيها الذين آمنوا اصبروا.
Ẹ ṣe sùúrù ni o.
اصبروا.
Ẹ pamọ́ra.
اصبروا.
Ọlọ́run máa jẹ́ àmìṣẹ́ lọ́wọ́ bí awọkọ̀ dé.
Àmín.
Àwọn alátúnṣe láàfin ní irinṣẹ́ o.
Ọmọ àdọ́gbọ́n sí.
A ṣe sùúrù ni o.
اصبروا وصابروا ورابطوا
Allah.
واتقوا الله لعلكم تفلحون. واتقوا الله لعلكم تفلحون.
Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ mà mí.
اصبروا.
Ẹni tí understanding yín tó wà tó dúró déédéé.
اصبروا.
Ìsbírù. Ẹ jẹ́ á ṣe sùúrù.
اصبروا. وصابروا.
Máa wá.
وصابروا.
Bá a bá ṣe sùúrù tán lọ́dọ̀ ara wa, ẹ̀yà tó kọ́ àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa ní sùúrù. Ẹ ṣe sùúrù.
Ó fẹ́ dáa.
Yọ̀ọ̀dà. Yọ̀ọ̀dà ni ẹ̀yà fẹ̀mí sí. Challenges kan kọ́ ọ̀sẹ̀sẹ̀ wá. Ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀.
N tó ti bàjẹ́ ti pẹ́. Oṣù kan kọ́ wọn ó tún ṣe.
Ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Àṣebáwọn tí ń ṣèjọba lé alórí tẹ́lẹ̀ ni wọ́n yàn wá jẹ ni. Nígbà wa náà sì ti débi àgbá nìsín, àti níbi iná gbé ń jó wa.
Hmm.
Àríbi àgbá gbé ń jò.
Hmm.
Ìkíni àwọn àti sáàkó wọn pa ni.
أيها الذين آمنوا اصبروا.
Ọlọ́run ní ẹ ṣe sùúrù, èyí tẹ́ ẹ bá dá mi mọ̀ tí ẹ understanding yìí ṣe déédéé, ẹ ṣe sùúrù.
اصبروا.
Á ṣe sùúrù ni o.
اصبروا.
Á ṣe sùúrù ni o.
وصابروا.
Ẹ̀kọ́ àwọn èèyàn ní sùúrù, kọ́yàwó rẹ̀ ń sùúrù.
وصابروا.
Aṣọ ọ̀sọ̀ọ̀sẹ̀ yẹn máa rà tẹ́lẹ̀, ẹ̀ lè jẹ mọ́ ìlú kan sí.
Ẹgbẹ́jọdá.
Ọwọ́ àsọ fún ìyàwó rẹ̀ pé sùúrù láti kọ́rọ̀ yìí o.
وصابروا.
Gbogbo òde kọ́ ni ṣé ẹ̀yin Ẹ̀gbá ẹ̀sìn dọ́kàn máa ń lò òde ni. Ṣé wíkẹ̀ndì kan bẹ bẹ́ẹ̀ ní lòde?
Wọ́n ní kò sí.
Ṣùgbọ́n gbà tí ọba sí epo tẹ́ẹ̀rà sọ́kọ̀ pé ẹ bá rìn sẹ̀yìn sẹ̀ ẹ́ padà.
Ṣe sùúrù.
اصبروا وصابروا.
Ìsbírù, ẹ ṣe sùúrù ni o.
وصابروا.
Ìyà tí ń jẹ ilé Ẹ̀gbá ní jẹ wá nìbàdàn o.
وصابروا.
Ìyà tí ń jẹ wá níjẹ̀bú ní jẹ wá ní Kánò o.
وصابروا.
Ibì kankan ọ̀rọ̀rùn o, ẹ̀yin ra epo lọ́dọ̀ yín bíbà yìí ní six point kìíní kan. Àwa ra tiwa lọ́hùn ní 800. Ní Kánò kí wàá lè fẹ́ ká sí i.
الله. اصبروا وصابروا.
Àbújá tá a ṣe bí yóò tún rọjú sẹ́kùn ni wọ́n ń tà ń bẹ̀.
اصبروا وصابروا.
Nígbà táwọn wọ pléènì láti Èkó lọ sí Kánò, 50,000 ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, 50,000 ó ti wá ní 150,000 náà.
Akbar. Allah Akbar.
Basiru
اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
wàrọ́bìtú wàtẹ́kúnlá.
Ṣe sùúrù, á sì máa kọ́ àwọn èèyàn ní sùúrù. Á kọ́ wọn láwọn tíjà fẹ́ strike. Strike, ẹnìkan kò ní pín àpàdà. Ẹnìkan yóò pín àpàdà òsì oníkálukọ́ gba tíjà bọ́ ọmọ rẹ̀ ní ilé kọ́ máa kọ́.
Àbí ká ṣe sùúrù náà ni.
Ẹ̀ á ṣe sùúrù nìyí.
وجعلنا بعضكم لبعض فتنة.
Àdá yín mú nǹkan láàrin ara yín kẹ́ ẹ máa jẹ́ fìtínà fúnra yín ni.
جعلنا بعضكم لبعض فتنة.
Àwọn tó ṣèjọ máa jẹ́ kó máa jẹ́ fìtínà báwa tálíkà.
جعلنا بعضكم لبعض فتنة.
Àwọn tálíkà náà sì lè jẹ́ fìtínà báwọn náà.
جعلنا بعضكم لبعض فتنة.
Àárín èèyàn méjì ní Ọ̀yọ́ kọ́dà wà ní ọkọ àtìyàwó, ṣùgbọ́n Ọlọ́run máa ń sọ wá ní fìtínà fúnra wa.
جعلنا بعضكم لبعض فتنة.
Ọlọ́run láwà la ń dá yín tá a fi ń ṣe fìtínà fúnra ara yín.
أتصبرون.
Ìwé yóò ṣe sùúrù.
أتصبرون.
Ṣe sùúrù o.
أتصبرون.
Ọlọ́run ní tó ń jẹ́ gbogbo eléyìí ọmọ àṣẹlẹ̀ yìí sí kàwú bá dàgbà ní àmì.
ليذيقهم بعض الذي عملوا.
Ọlọ́run wà ná Muhammad. Ẹ Yorùbá nàbì ni ẹ pariwo ànábì kí gbọ́ yẹn.
Sallallahu alaihi wasallam.
Ju ọwọ́ rẹ méjèèjì sallallahu alayhi wa sallam.
ليذيقهم بعض الذي عملوا.
Ọlọ́run ní wo òjíṣẹ́ ńlá Muhammad.
صلى الله عليه وسلم.
Sọ fáwọn èèyàn rẹ bó ṣe ń gbóná tí ń gbóná tí ń gbóná yìí kí yùsíkà ń bá dàgbà bí àmì tí wọ́n lè jìyà tí wọ́n ṣe ni.
ليذيقهم بعض الذي عملوا.
Á jẹ ìyà eléyìí, kò sí kankan á kò síbi àǹsá lọ.
ليذيقهم بعض الذي عملوا.
Yùsíkà ń bá dàgbà Bá fẹ́ kọjá á farabalẹ̀ jìyà eléyìí ni láwàá bọ́nú ọ̀rọ̀.
الله.
A kàn máa bẹ lọ́nà pé kí ọ̀rọ̀ bá dé ìwọ ọlọ́mọ sí ìwà kúrò mẹ́ o.
آمين.
Ojú bẹ́ẹ̀ lọ, wàláyé á jẹ eléyìí àjọ jẹ́ ni, Masha Allah.
ليذيقهم بعض الذي عملوا.
Ọlọ́run kẹ́ ẹ lé bá ìyá ń tẹ́ ẹ ṣe yìí ní gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí.
لعلهم يرجعون.
Bóyá yọ ọkọ̀ yín lọ́mọ bóyá padà.
لعلهم يرجعون.
Ẹ jẹ́ kí ọkùnrin wa obìnrin wa kájà mọ̀ pé ẹ̀rí 1445 tá a wọ̀ yìí, ẹ jẹ́ á ṣe sùúrù.
Ká ṣe sùúrù.
Ẹ jẹ́ á ṣe ẹ̀rí pé pẹ̀lú òkú Ọlọ́run nígbà tá ọdún yìí ọba fi dá sí méjì, ìdẹ̀ra òde.
أمور الدنيا أربع.
Ẹ sàmì ni.
آمين.
Ìdẹ̀ra òde, ìdẹ̀ra òde, ìdẹ̀ra pọ̀.
إن شاء الله.
Ìdẹ̀ra pọ̀, á fara mọ́ ìyà yìí náà ni á jẹ́ ìkọ́ Ọlọ́run sọ pé ẹ ń jìyà tẹ́ ẹ sí. Ṣé wàá ní jẹ́
Kí ni ojúṣe wa?
Ah, ní challenges. Óògùn náà ní o. Ọjọ́ ọ̀dà ni. Ọ̀dà lónìí nù yóò bá dọ̀la yóò dà.
Àmín.
Ẹ̀kọ́ bá dọ̀la yóò dà. Ara wa, a máa lọ bára wa ọ̀gbàyà. Ó sì ní ìyá jẹra rẹ̀.
Allahu
Ó sì máa lọ bá mi ẹ̀ka rẹ̀, ara mi ní ọ̀gbàyà ó. Ebi ìyá ló fi jẹra rẹ̀ yìí.
Bí ìwọ́n ló rìn wá láti ilé.
Òyì òsì lọ́hùn. Kàkà kó o pe Ọlọ́run ọ̀tọ̀ ní tó ń pè. La ilaha illallah rẹ kò débi Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ọgbọ́n wo lọ á fẹ́ dá? Ọgbọ́n wo lọ fẹ́ dá?
لج في دعائك. لا تدع رجاءك إن تريد شفاءك عنده دواء.
Ẹ pariwo Ọlọ́run jàmá. Ẹ tún.